To leave you, trying to guide you. Normal normal, kò ń ṣe irú bọ̀bọ́ yìí ló jẹ́ kó tó wá ṣe irú kan báyìí fún náà. Àwọn ọlọ́pàá yẹn tún ní, "Ah, Mohbad, na Prime Boy be this na. No be this guy dey follow you for stage, wey dey help you for stage?" Ẹ wọ́n sọ fún clear clear ẹjọ́ yẹn. Ó dẹ̀ ní, "Just tell him to get down from the car, get down from this car, get down from this car, get down, Prime. I said get down from this car." Ẹ̀ṣẹ́ yẹn dẹ̀ ń bá mi, kò gba Prado glass kankan, kò ṣe anything jọ yẹn. Èmi gangan ni blow yẹn bá. Blow tẹ́ kó ń bá mi báyìí, ó dàbí pé foam gbá mi, wípé foam ló fi ń kàn mí. Mo dẹ̀ get down, mo dẹ̀ find way mi níjọ́ yẹn. Ẹ dẹ̀ kúrò ní show yẹn láàyè. You left that show. Mohbad left that show sound. Mohbad was sounding good, sounding fine. Kò sí bọ́bọ̀ tí òun mọ tí normal normal, everybody ọlọ́tí ni gbogbo wa, but thank God for Ọlọ́run kọ́ komi yánjọ́ yẹn, mi ò mọ tí ń jọ yẹn. I swear to God Almighty, mi ìfẹ́ nu báyìí, mi ò fi kan ọtí, torí ká tó kúrò ńlé, ẹ mọ̀, ká tó kúrò ńlé ni mo ti rò pé, ah, ọmọ, mo ti lògùn, because ìjọ tí mo kọ́kọ́ dé sí ibẹ̀ yẹn, mo ti high, mo ti exhaust gbogbo energy mi pẹ̀lú pé inú mi dùn pé mo bá àdọ́mọ yá mi àti kọ́kọ́ jọ ṣáyò àti wà happy, everybody ti dunnú. Àárọ̀ ọjọ́ kejì tó wá sọ pé I have a show, mo kọ̀ déédéé, mo kọ̀ lògùn ni. Ògùn tí mo dẹ̀ lò was chest and lung, ẹ understand, àwọn oògùn tó máa fi ń clear àwọn chest ẹ̀. Mo dẹ̀ wọ́n pé òkè tá a bá ti dé sí hotel ní Kòròdú, màá tún continue ayé yẹn. Àwa lẹ́yìn tá a bá ti dé sí Dágbà wa, adẹ̀yẹ́dẹ́ rí wọ́n tó dẹ̀ fò sínú Prado tó kọ́kọ́ bá plan jẹ́ náà yẹn, wọ́n ní first kan tó kọ́kọ́ tẹ́gbọ́n ìgbà tó kọ ẹ̀gbọ́n rí wa gan lórí ẹ̀gbọ́n gbó kan, ó kọ mood ẹ̀gbọ́n arígbó kọ àwọn òṣè kéékèèké yẹn bọ̀kú ló fẹ́ sọ kò lè lé ẹ bọ́lẹ̀. Adẹ̀jọ́ lọ show fine, bí pé spirit ẹ ti mọ̀ pé ó fẹ́ lọ dà kan rú mẹ́rin ẹ ayà síbi ibẹ̀ tàyà, everybody ń rẹ́rìn nínú Prado ni, gbogbo wa smile débẹ̀ yẹn ni. Èmi kò síbi tí máa wà sẹ́ẹ̀ tẹ́ everybody máa ronú bẹ́ẹ̀. Ọ̀rọ̀ mi ẹ̀yọ̀ kan báyìí, mo bá di máa rẹ́rìn ni, ó máa rẹ́rìn ni. Even tí máa ń jó gan máa ń rẹ́rìn ní. Ẹ ṣáà rí fídíò kan tó cast, there was a video out there when Mohbad tó yẹ pé ó ń fídíò mi tí mò ń jó sí máa lá píopío. Ẹ bá rí fídíò kan tí mò ń jó tó ń smile báyìí. So àwọn oríṣiríṣi nǹkan, mo mọ̀ mọ̀ ń sọra mi di joy giver fún ni. Màá máa rẹ́rìn, àwọn máa jó anything. It's not that I'm a fool, I'm not a fool. Ó ń ṣe pọ́ dẹ̀ ni mí. Tí bá kàn ti wà pẹ̀lú ẹ̀ mọ́, inú mi máa ń dùn. Mo mọ bó ṣe bẹ̀rẹ̀, mo mọ inú mi máa dùn gbà ògo rẹ. So ìwọ ló tún dá ọmọ ìyá mi ó yin ju báyìí lọ sẹ, inú mi gan máa dá máa dùn lọ́tọ̀ wípé a sì tún níṣẹ́. Èmi àti Mohbad fẹ́ ya fídíò shoot, ayì ní fídíò tá a fẹ́ yà, Owó Dùn ní orúkọ orin yẹn, Sunny mi ló fi la fi title orin yẹn. So kẹ́lẹ́ mọ ayì ní fídíò shoot tó ti fún ẹ̀sà yẹn, manager ìgbà yẹn, pé kó gbọ́rin, "Listen to this song, we want to shoot the video." Ẹ so oríṣiríṣi nǹkan ti ṣẹlẹ̀ lẹ́ pé ṣé Mohbad yẹn, mo dẹ̀ ní show ní October 13, àbí Sọjí with Prime Boy, tẹ́ pé tí mo ti ẹ̀dí ṣe Yorùbá náà, tí mo ti ṣe everything, tí Mohbad ń bọ̀, ó ní tòun wà lè wá ń jọ yẹn, kí n lọ set bíi cam, bó jẹ́ video call, bó jẹ́ kinní kan, ó máa ṣe fún mi ń jọ yẹn. Gbogbo àwọn plan yẹn mo ti ń set ní tèmi. So mo kọ̀ déédéé gbọ́n pé yàn wá kúnjọ Tuesday tí mo ṣì rí níjọ́ Sunday. Tó bá mi fẹ́ fi ọ́ tó wá lọ ń parọ́, ó tiẹ̀ mọ́rọ́ pa àtọ́ tẹ wá lọ ń pa wọ́n pé wọ́n gun pẹ̀lú dagger. Ṣọmọ yẹn tó bá gún pẹ̀lú dagger will bleed to death níbi ibẹ̀ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, ó máa pọ̀ fóòmù lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní wọ́n gun pẹ̀lú òrùka, kí ló dé? Ó ní wọ́n nà pẹ̀lú àná wò, ó ní wọ́n jealous ẹ̀, ó ní gbá Prado glass, ó ní ó ṣe somersault inú Prado lẹ́ẹ̀mẹ́ta, bóyá ó gún ìmọ̀ bí ara ẹ ló ti kó kọ́ tó fi ṣe sọmọ. Oríṣiríṣi nǹkan ṣáà lẹ́nu ṣe ọmọlọ́mọ. Ẹ ṣe ó kú ní ó kó ẹni yẹ infection, ẹ ṣe ní má gùn ló kó, ẹ ṣe ó kú ní ó ṣe bá fleet bí abá ọmọ ẹ máa gùn tẹ̀ lọ́mọ ìyá mi kó ta ló mọ̀ ẹ. Báwo lọ ṣe bá fleet lẹ́ẹ̀mẹ́ta mọ́nu lé ní wọ́n lọ́n ṣàánú wa, ó ṣàṣọkú tó pa fún wa. Ẹ̀yìn aláyé bàjẹ́, foolish people. Wẹ́wẹ́ àrífà ní ìlọ́lọ́run ràn mí lọ́wọ́ dé.